السلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ àlékún kí a ti gẹ̀ fún Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo àwa jàmá alápapọ̀. Ọba àlékí ọlá kó mọ́ṣẹ́ ìbánisàlékún dáadáa fún kálukú wa. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ gbogbo àwa tí a fẹ́ fi kíní ìsinmi láyà tí àwọn mánéjà tí wọ́n mánéjì ìmáàmù tí wọ́n gbà, kí a má bínú torí Ọlọ́run. Security report ló débẹ̀. Ètí yé báyìí ní ìsìn ẹ̀sìn wípé àwọn ọlọ́pàá wà pẹ̀lú mi. So ìtí wọ́n bá ti wá sọ bí adé, àwọn ni wọ́n máa tí wọ́n rí, ká má bínú torí Ọlọ́run. Ọba àlejò ọlá fún ẹ̀ṣẹ̀ ìṣàlékún dáadáa fún wa. Mo kí gbogbo káńsù ìmọ̀mú àgbà tí wọ́n wà nílẹ̀. Gbogbo àwọn mọ́gàjí, mo kí yín. Mo kí arọ́wàsí àgbà. Mo kí káńsù ulama àti gbogbo àwa tí à ń gbé káńsù ìmọ̀mù táàgbẹ̀ ilé Ọlọ́run fún àṣàbàmọ̀ ṣe dáadáa fún.
Àmín.
Mo kí bàbá wa Grand Mufti of Yorùbá Land, Edo and Delta States. Mo kí púpọ̀. Bàbá wa Fadilatu Sheikh Dawud Imran Malasan. Jẹ́ mo kó dáadáa. Ọlọ́run ló ṣàbá wọn ṣe dáadáa fún un. Bàbá mọ̀ ń wò pé kí ló dé tí wọ́n ń bú ní tó pọ̀. Mọ̀ ń wò bẹ́ẹ̀. Bí oṣù kan sẹ́yìn ni wọ́n ṣe wá ní bọ́dà bí ẹni pé àwọn tí Ọlọ́run bá gbé sípò láwọn àsìkò kan tí wọ́n bá jọra wọn, wọ́n máa kún wọn pọ̀ ní. 2021 lẹ́ni tí wọ́n mú ti gbogbo ilẹ̀ Yorùbá. 2021 lèmi náà gbé ìmọ̀ọ́mù lókùn mọ̀sán. Àwọn ìpínlẹ̀ Yorùbá lónìí nínú àwọn àbá tí wọ́n ń bú jù. Ìlẹ̀ ni wọ́n ń bú jù lónìí àti ìbá àpò wọn máa bú ní gbogbo ìgbọ́n. Kò sí jẹ́ pé èèyàn lọ sí íńtánẹ́ẹ̀tì téyìn ò ní rẹ́ nìkan tí ọmọ fún ààrẹ nìkan kó tán lọ́jọ́ kan. Òwò ajẹ́ kí a lọ sí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ni wọ́n nìkan jẹ́ ọmọ fún ọmọ Ògbómọ̀ṣọ́. Mo bá kéré dé ìsàlẹ̀ nìkan wọ́n mọ̀ sọ oríṣiríṣi nǹkan tó wù. Wọ́n wá dàbí wà tó ṣe pé bóyá torí pé ẹ mú mi rìn tó ní nǹkan mú mi rìn. Ọ̀rẹ́ yìí ti ń jẹ́ mú tí kébì tó di ìmáàmù. Nígbà tí mo gbọ́ pé ìjẹ́ mufti ní ọdún 4, ẹ wá fẹ́ ṣe anniversary ọdún kẹrin tẹ́ ẹbí mufti gbogbo ilẹ̀ Yorùbá. Á nìjọ́ ní kó dàbí ẹni pé rẹ́rìn pọ̀ yìí bóyá ìlẹ̀ kó bá tàbí òun kó bá yín ẹnìkan kó bá ẹnìkan náà wọ́n
والله.
Ẹgbẹ́ ọlọ́dún wà á kúrò wọ́n lé àjọ kó bára wọn ní. Ọlọ́run fẹ́ ìgbó tì wá.
Àmín.
Ṣé ẹni tí wọ́n bá wá ń bóyàn, èébú ò nítumọ̀. Tó bá yá ti jẹ́ pé lórí òdodo ni wọ́n ń bú ọ. Lórí pé wà má ahadun min alsi min alsi min nasi sàhínà.
وما أحد من ألف من الناس ظالما.
ولو أنه ذاك النبي المطهر.
ولو أنه ذاك النبي المطهر. ولو أنه ذاك النبي المطهر.
Níwọ̀n tí ẹ ti pé Ànábì wa Muhammad.
وما أحد من ألسن الناس ظالما.
Ìlú ànábì kan pè láwọn orúkọ tí ọ̀dà. Kí lànábì gbé ń gbà wọn tí wọ́n bí ń ṣépè fún? Kí lànábì ṣe fún wọn tí wọ́n bí pè lóko kókọ? Kí ló ṣe fún wọn tí wọ́n fi ń bú? A bọ́lá ń bá sọ pé bọ́lá ń bá sọ bá nàbì wípé wà á ń tà hẹ́lẹ́m bí hadha al-balad. Ìtumọ̀ ẹni báwọn kan tí sọ pé kìí sí aláàlí ọmọ.
وما أحد من ألسن الناس ظالما.
Ó ní àwọn kan sọ pé kìí sí aláàlí ọmọ.
Ìtorí pé wọ́n ní kì í ṣàláàlì ọmọ lọ́lọ́run ní pé ní aláàlí mọ́ta ló aláàlí ni ọ́.
ولو أنه ذاك النبي المطهر.
Tí wọ́n bá wá ń bú mufti náà tí wọ́n ń pè wọ́n lóko kókọ. Ẹnìkan mo máa ma béèrè pé ṣé mo wí dáadáa lẹ́ẹ̀kan pé mo láàsán. Mo máa ma béèrè ní pé ṣé mo wí dáadáa torí pé arìndìn kan ń pè wọ́n ní ọmọ lásán.
ولو أنه
Òun yí máa láàsán dà, ó sọ di ọmọ lásán. Mo rò pé tí ẹnì sìn báwọn kan náà ṣe yí ayílára dà tí wọ́n ń pè ní ayílẹ́rẹ̀.
وما أحد من ألف الناس ظالما ولو أنه ذاك النبي المطهر ولو أنه ذاك النبي المطهر.
Tí wọ́n bá ti sọ fún ànábì náà ọmọ àlè ní pé kìí sàláàlì. Àbí wọ́n bá wá sọ ọmọ lásán ti ní di ọmọ lásán tí wọ́n ń sọ ayílára di ayílẹ́rẹ̀ tó yẹ kó bí àánú.
وما أحد من ألف الناس ظالما.
Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹni tẹ́ ẹ fi ìlànà tẹ́ ẹ wà jọ bí wọ́n ti máa bú ọnu bí wọn ọ̀bá bú yí iṣẹ́ ní ọ̀jọ́ tànábì.
ولو أنه ذاك النبي المطهر ولو أنه ذاك النبي المطهر.
Mo sì yẹn kí bí ẹ kú oríire ọdún 4 lórí kàlífà ìftáwù gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ wà.
Alhamdulillah.
Ọlọ́run ó sì yí ẹ ṣe pẹ́.
Àmín.
Èyí tá a fi mọ mú sílẹ̀ sí. Ó kọ kọ́ ni àbí mọ ipò. Iṣẹ́ téèyàn bá ń ṣe ló gbúrò ipò. Iṣẹ́ tájá ìṣe ló bí àmọ̀ pé mufti ni mí, kìí ṣe pé torí pé ẹ joyè. Èèyàn lè joyè kó yẹ o kọ́mọ kọjá inú yàrá rẹ̀.
Allah.
Kó yẹ o kọ́mọ kọjá àdúgbò wọn. Nígbà tó ti ẹ̀ṣẹ̀ pé iṣẹ́ rẹ̀ bí ń ṣe na ara alẹ́ rẹ̀ mọ́ bó ní ìjà máa jẹ́ mufti.
Allah.
Ṣùgbọ́n mufti ti yí ẹwé láwà ní ìwò ni mufti ní Ògbómọ̀ṣọ́.
Iyakumullah.
Ẹwé ìwò ni àrí mufti ní ẹgbẹ́ pélé lọ́rí. Ẹwé ìwò ni ẹgbẹ́ débàdàn. Ẹwé ìwò ni ẹgbẹ́ dẹ́kọ̀ọ́. Ìjọ tẹ́ bàṣà bá sí ìmú yẹn má ṣe ń wò Èkó ni ẹbí yé.
بنعمة ربي لا بما كسبت يدي.
Ní ìjẹ́ ìyẹn padà sí pàtàkì mẹ́lẹ́sẹ̀ lọ́wọ́.
وما آتوا من ألف الناس ظالما.
Ẹni wọ́n lè ẹni alẹ́ sọ pé wọ́n wà á fèé kú tí wọ́n bú ẹjọ́ mi pé sí Ọlọ́run.
ولو أنه ذاك النبي المطهر.
Bá ṣe ń jọ́ mi, ẹ lọ sí lẹ́kọ̀ọ́ kí wọ́n lè mọ̀ pé ìfáàrùn yìí wọ́n nìkan kọ́ lọ́ mọ́. Ó lè sọ pé mú sí ìwò. Rárá o, ìjọba ti kálukú jẹ́ ní ọ̀sọ̀, ìmáàmù Ògbómọ̀ṣọ́ lèmi.
Hayyakumullah.
Àìbẹ́ẹ̀kọ́, ẹni bá jẹ́ màmú Ìwó lóyún màmú Ìwó lòun. Ìmáàmù Ìbàdàn, ìmáàmù Ìbàdàn ni mí. Ìmáàmù Ìlọrin, ìmáàmù Ìlọrin ni mí. Ìdí kálukú bá jẹ ní ọ̀sọ̀, ìǹtẹ́ ẹgbẹ́ tá a gbọ́ tá a mọ̀ tí gbogbo ayé ní owó ní mú tí gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó and Delta State.
وما من ألف الناس ظالما.
Ẹ̀rọ àwọn arówó náà.
Hayyakumullah.
Ìjọ wàhálà ibi àwọn èèyàn tá a rí. Wàhálà Ògbómọ̀ṣọ́ yìí. Ìjọ tó dé amọ̀yé èèyàn tá a rí. Nínú ẹni tá a kọ́kọ́ rí, tá a kọ́kọ́ rí la wí. Tí èso Ògbómọ̀ṣọ́ tó jẹ́ nílùú tá a kọ́kọ́ rí, ẹnìkan kan ṣáájú fún.
وما من ألف الناس ظالما.
Nígbà tí rí yí ẹ̀ tó gbọ́ sẹ́yìn abẹ́rẹ́. Torí pa ara wọn míì náà, àwọn náà ṣe dáadáa, ó di agbára wọn mọ̀ ní o. Wọ́n dúró tí a ṣùgbọ́n náà ọ̀gbọ́n gbangba ọlọ́pàá wọn sàwọn náà lẹ́sùn.
ولو
Agbára wọn. Ṣùgbọ́n yìí ti yí ẹ jáde tán lórí ni. Pé ìjọba ṣẹlẹ̀ sínú owó Ògbómọ̀ṣọ́ àwọn àti ọkọ̀ ṣe ni.
Allah.
Ẹ o lónìí náà kẹ́nu tí a náà wá lọ́gbà kọ́lọ́gbà kọ́lọ́gbà pé mú fìfò ìdùnnú máa ń lọ Yorùbá.
وما أحد من
Wọ́n ti gbé àga ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́mọ́ tó tí ò sí bá jókòó lé mọ́. Bí ọ̀bá sí irú yìí tó sọ bí ẹ̀yìn wọ́n nígbàdé ní dẹ́rùbà àwọn èèyàn, ó dẹ́rùbà àwọn ẹlòmíì sún ẹ̀yìn, ó sún ẹ̀yìn. Kódà fúnfún ẹ̀yìn ẹlòmíì ò lè jáde dì sí. Sẹ́ni ó dúró tì wá ń gbà yẹn láwàá rí àdáni tó wọ́n bá ti ẹ̀wá bí ẹgbẹ́ bẹ̀ kó.
ولو أنه ذاك النبي المطهر.
Àwọn kan náà sá ń bẹ mufti ni wọ́n ní kó gbàgbà wa kúrò ní. Ẹ̀yin tẹ̀yìn wá jẹ́ mufti tí ẹ sọ pé ẹnì kan kò tó bẹ́ẹ̀ kọ́ gbàgbà tẹ̀yìn ní ká wá pè mufti ní àbẹ́ni tó ní wọ́n gbàgbà wa.
ولو أنه ذاك النبي المطهر.
Torí bẹ́ẹ̀, the Grand Mufti of Yorùbá land, Edo and Delta State, àgbà wọn lálejò l'Ógbómọ̀ṣọ́, ọlọ́ọ̀dún ọ̀dà fún yín.
وما أراد من الناس ظالما.
Wọ́n wá lè bá àmọ́ bá ọmọ rírì yín l'Ógbómọ̀ṣọ́. Tọ́lá wa mọ yìí ní gbọ̀ngàn ní o.
حياكم الله.
Ẹ̀yin tẹ́ ẹ lè sọ̀rọ̀ tẹ́rù ò ní pààyàn. Ẹ tún wá máa rìn lọ pé ẹ pàdé wa lọ́nà kẹ́ ẹ mọ̀ fẹ́ kó nǹkan. Láì kú ọlọ́pàá dání bí tíà. Àwọn tẹ́ ẹ mú lọ́wọ́ ni wọn ò mú pọ̀pá yìí. Débi wọn ò ní kan, wọn ò láyẹta, wọn ò ní akáàlì, wọn ò lákàábá, kò sóńdè, kò sí nǹkan kan. Ẹ wọ́n bá bẹ́ẹ̀ yẹn bá sì kò lójú ọ̀nà pẹ̀lú ìbọn yóò mọ̀ pọ̀ nǹkan nǹkan.
Allah.
Ẹwọ́n nǹkan tí wọ́n lè mọ̀ pé kí gbogbo àwọn ìjọ yìí tààwọ̀nà mùsùlùmí kẹ́ ẹ lè mọ̀ pé ọmọ inú tí l'Ógbómọ̀ṣọ́ tó wá wọn náà gbó ti wá bí ọmọ ogun.
Allah.
Kódà wọ́n sọ yín lẹ́nu débi pé wọ́n sọ pé yín lẹ kó àwọn security kan wá láti wò ó báwọn sọ à. Èmi ò mọjọ́ tí lẹ́gẹ́ fámìlì ẹ̀ mọjọ́ tó lọ́wọ́ wò ó. Lẹ́gẹ́dà lẹ́gẹ́ sí lẹ́gẹ́. Ọmọlé adigbọ́ ti fá ní o, l'Ógbómọ̀ṣọ́ ọmọlé adigbọ́ ti fá ní o. Wọ́n tún ní ìwé ìwé tí lélẹ̀ wà lọ́wọ́ Ògbómọ̀ṣọ́. Kí ní bá ń tiẹ̀? Ẹ́ Sulaiman èyí ní tẹ̀síwọ́n wọ́n bẹ́ẹ̀ wí ẹ̀yìn àbúsọ́mọ́dá omi bọ́mọ òwò rèé wọ́n ní ìwé mo fi wọ́n lẹ́yìn lẹ́ tó kún ọmọ mi láti ìlú bọ́mọ òwò lélẹ̀. Àlẹ́ lẹ́yìn òní ìtumọ̀ wa ń wù èmi ò sọ́gbọ́n kan pé mo sọmọ òwò bẹ́ẹ̀ rí ẹ pé wọ́n bí mùsùlùmí sáà ní wọn àbá àwa láti ìlú. Ilé bá ń jẹ àtàrí ìlú tó jẹ owó òfin ẹ àwọn ìran tí wọ́n jẹ tó máa ń jẹ bálẹ̀ ní kí ló kọ́ ní mọ́lẹ́yọ̀. Báwọn òṣèlú náà bá dàgbà dàgbà ń jẹ́ kan bọ́lọ̀ bá kára àwọn olè ní baálẹ̀ mọ́lẹ́yọ̀ lókun náà sọ bí náà ni. Àwọn ọ̀rọ̀ wọn tó máa jẹ baálẹ̀ ní eléwúro. Eléwúro bàbá kò ní ọ̀nà tá ń lọ Ọ̀yọ́. Lókun náà sọ ìnáà ní àwọn ọmọ wọn máa jẹ baálẹ̀ mẹ́. Ìlú wọn ní mo ti kó gbogbo wọn wá. Wọ́n sì lẹ́yìn lọ kó wọn náà nù. Kí ló fà á? Bábá ti rí wọn, ẹ̀rù ó sì máa bà wọ́n. Kò ságbára kan táwọn ẹlẹ́gbẹ́ nípa ju pé Ọlọ́run kàn fi ẹ̀rù sí wọn láàlọ́.
Allah.
Ẹ̀rù lọ́lọ́run fi sí wọn láà. Ẹ̀yin tẹ́ wá dúró tó bá wọn. À ní challenge ti ní ọ̀wà dé, àwọn ọ̀wà ní dúró. Báwa náà bá lè jáde tọ́ka sọ pé èèyàn wa nìyí. Ẹ̀yin la wà pẹ̀lú yín, àwa náà ṣe dáa.
Allah.
Mufti bẹ́ẹ̀ bá rẹ́ lòmí ìfọmọgbó nílẹ̀ Yorùbá yìí. Ẹ ò ká wá lè màmá gbà iná lè jò dáadáa l'Ógbómọ̀ṣọ́. Ìgbà tí mo fẹ́ máa bọ̀ ń bí tó jẹ́ ọpẹ́ mi díẹ̀. Mo lálejò kan lọ́fíìsì. Ẹni yẹn wọ́n fún wa ní foundation kan ni. Wọ́n wá fún mi ní widow 100. Ibẹ̀ ni fún àwọn ní widow 100 tó jẹ́ Mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, àwọn opó 100. Àwọn fẹ́ empower wọn 100. Wọ́n ní ó kéré tán opó kọ̀ọ̀kan gbọ́dọ̀ jẹ́ bíi ó kéré tán kó jẹ́ bíi 50 years and above. Kò gbọ́dọ̀ dín lọ́mọ 50. Opó sì ni. Ẹ o, àwọn opó yẹn Ògbómọ̀ṣọ́ wọ́n sì ní kí wọ́n jẹ́ tí wọ́n fún mi. Mo wá fi mẹ́wàá ń bẹ̀ ṣe mú kí lálejò.
Allah.
Mú kí àgbáyé Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin àtàwọn ìjọba máa ń yín l'Ógbómọ̀ṣọ́. Ẹ wá opó mẹ́wàá. Ẹ ò lóòkọ̀ yín tó máa ké káàkiri pámọ́ ọ̀wọ́ tó wá gbàǹkan l'Ógbómọ̀ṣọ́. Torí ń jẹ́ kókù yẹ kí wọ́n dúró sóò dúró. Sóò dúró.
Máa ké. Fàbáyé láyé àmìlìkì yá mẹ́tì yàmbáhùn. Báwo bá sọ́ra bó ti ké dàbí kí á lọ ní.
حياكم الله.
Mufti ẹ̀yin àtàwọn jàmáà yín lÓgbómọ̀ṣọ́ ẹ̀ ṣàṣàrò. Òpó 10 ló kọ yín ká ẹ̀mpáwà wọn. Kọ́dà ń jọba bá fẹ́ ṣe ẹ̀mpáwẹ́mẹ́ǹtì ẹni gbangba báyìí. A máa sọ mẹ́ pé fẹ́ adé lẹ́yìn o. Ẹ kándídéètì gíráàmù jẹ́ Yorùbá land ní eléyìí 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 eléyìí. Ẹ ò láti ẹ̀mpáwà wọn.
Allah.
Kọ̀lẹ́yìn náà ẹ̀mpáwà wa. Lára empowerment tẹ́ ṣe fún wa ló di àga ìmọ̀mù Ògbómọ̀ṣọ́ ló di mú.
Allah.
Ọlọ́jọ́ wo kú ní bẹ́ẹ̀.
Àmín àmín. وما من ألف الناس
Ẹ mọ̀ pé lè ta ṣe yìí nísìnyí oṣù kan ní ó fi máa fi lọ.
ولا
Àwọn ọlọ́pàá wọn ti ń fẹ́ ṣe báyìí, wọ́n ti ń fẹ́.
ذاك النبي المطهر
Wà láwọ̀
أنه ذاك النبي المطهر.
Ìlà àdìsẹ́ lálejò, àlejò lẹ́yìn. Ó wá ku nǹkan ọdún 4. Torí wọ́n ṣayẹyẹ ọdún 4 lánàá, ó sì yẹ kébì náà wà ńbẹ̀.
حياكم الله.
Ó yẹ kí n wà ńbẹ̀. Ṣùgbọ́n Adébàdàn tá ń lọ lánàá, ìlú kan la lọ ń bàdàn. Gbẹ̀dùn, Gbẹ̀dùn ni wọ́n pè ní Ìbàdàn. Bẹ́ẹ̀ bá dé Ìbàdàn, wákàtí 2 lẹ́kùn rìn láti Ìwó Road débẹ̀. Ìbàdàn náà ló Ìbàdàn ní Ìbàdàn ó ti kú òun ó ti ayé. Wọ́n lé wà níbẹ̀ lánàá, ibẹ̀ ń lọ lánàá. Àwọn òkúta ṣe ń bá ṣe ká máa gba nípa òun wo kò sí kájú máa ń gbà débẹ̀ ní èyí á wá lánàá. Ẹ̀wá wọ́pọ̀ lé ní lọ́jọ́ kejì ayẹyẹ. Bá a bá wọ́n bẹ̀ lánàá, á fún lẹ́bùn.
Bẹ́ẹ̀ni.
Á fún lẹ́bùn. Lóòkọ́ èmi àti gbogbo àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, nǹkan ọdún ní 100,000.
Allahu Akbar.
Ó máa ké káàkiri. Òbí bẹ́ẹ̀ lọ, nǹkan ọdún yín nu. Ẹ wà á sọdún 10, ẹ sọgún ọdún, ẹ sọgbọ̀n ọdún. Ìjọba ọba bẹ́ẹ̀ ṣèmí, ẹ lẹ́kọ̀ọ́, àbíkọ́ ọmú Ìbàdàn, àbíkọ́ ọmú Ìlọrin, ẹ máa gbé káàkiri. Ẹsẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́dún ọba tó tuntun ọdún mi, ẹmú Ìbàdàn, ọba ọdún mi, ẹmú ẹ wá ṣe l'Ógbómọ̀ṣọ́. Ká ṣe ní táwọn ọ̀nù. Wọ́n lè máa bò. Ṣètò ní bẹ́ẹ̀, mo kí yín pọ̀. Ọlọ́run yóò bàjẹ́ fún mi pé ní kí mo tí. Ẹ má bínú pé mo tí ni mò ń kí látàárọ̀ jàre. Wọ́n ká mi láàánú. Mo kí gbogbo ẹ̀yin aṣáájú wa, ẹ̀yin náà mo tún kí. Mo ń bọ̀. Ẹ má bínú o, ẹ̀yin náà mo tún kí. Lórí gbogbo àwọn tí wọ́n jókòó yìí. Lára ń tọ́lọ̀ ní kẹ́ ẹ ṣe.
Allah.
Lára àṣeyọrí yín, gbogbo àwọn èèyàn ńlá ńlá tí wọ́n ti ń sọ̀rọ̀ látara ọ̀rọ̀ wa wọ́n jókòó yìí. Lára àṣeyọrí yín ni. Dókítà yìí, Dr. Suhaib, àwọn ń sọ experience wọn, ẹ̀rù sì ń báyìí.
حياكم الله.
Ah, Barrister Shita, mo kí èmi ò mọ̀ pé onímọ̀ mọ̀ yóò fi mọ̀ pé ah, ṣọ́ọ̀bù yẹn wà ní Ọlọ́run jẹ́ sí pé ó tó bẹ́ẹ̀ yẹn àbá wa ọba wa táwọn náà bẹ́ẹ̀ di dọ́kítọ̀ ẹ̀ ti láì gbẹ́rẹ́ bá Ọlọ́run ti ṣe lọ́rùn mo kí pòfẹ́sọ̀ mo kí yín gan.
Àmín àmín.
Bẹ́ẹ̀ rí èmi ò ní tí mo fẹ́ sọ gbogbo mo kàn fẹ́ kí àbánẹkan dápọ̀ lórí. Ṣé ẹ gbọ́ tí bàbá ìsọfún mi báwo ṣe bí oṣù? Mo lẹ́yìn bí oṣù tó wọ́n jẹ́ ló ń ṣe bí oṣù. Báwọn ọ̀gbẹ́ ẹni tí wọ́n rìn ní academics ara wọn ọ̀dọ́ tí wọ́n bá wọ́n fi sí wọn. Wọ́n wọ́n wò lẹ́nu pé sẹ́yìn yìí ní fọ́ọ̀sì fún mi. Wọ́n lọ gbé mọ̀ sí i. Ṣé àkókò ṣe é bẹ̀rù èmi lè lẹ́kàn ọ̀hún inú ọ́fíìsì náà ti sọ fún mi jọ́ náà. Wọ́n wá ń sọ fún àwọn ẹ̀fẹ́ travel lọ nìkan ní ilẹ̀ Haúsá bí nǹkan kan wọ́n fẹ́ lọ mọ́ gba sáàpù rẹ̀. Wọ́n sọ àwọn research technologies kan téèyàn fi mọ̀ pé ẹni yìí wà ń fi tó sì mọ̀ tó ń sọ. Nínú bí mo bá ẹni máa tó ń ṣe, mo fẹ́ lọ gba sample kan, tó bá gba sample yẹn, mo fẹ́ compare. Wọ́n sà wá mú àwọn kìnìún rẹ lórí ìṣèlú náà ìsájà lẹ́nu yìí.
حياكم الله.
Ẹ̀gbọ́n mú wa ní ẹni sọ yìí. Ìjọ náà lọ́hùn, èmi náà ò tí ì parí PhD ló ń ṣe lọ́wọ́. Mò ń ṣe lọ́wọ́ níjọ́ tí wọ́n sọ fún mi. Now, wọ́n wá ń sọ ìgbà tó ti bẹ̀rẹ̀, aṣọ ìdílé wọ́n sọ bí ìgbà tó ti bẹ̀rẹ̀ gbà. Àwọn ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ẹni náà kò ti bẹ̀rẹ̀ pẹ́, kò ti bẹ̀rẹ̀ sí ẹni.
Náà mo wá ń mọ́nítọ̀ wọn láti gbà yẹn, láti gbà yẹn, láti gbà yẹn títí di ìjọ tí wọ́n parí ẹ̀. Mo kí kú ní púpọ̀. Ẹgbọ́n bá wù dáadáa, PhD ọ̀rọ̀ ń ló tó o bá rò pé rọrùn sí wò
Wọ́n náà bẹ̀rẹ̀ lọ́la.
Ṣàyẹ̀wò kò rọrùn ó n tó lé pọ̀ ní tí ìbá ṣẹni tọ́lọ̀ bá ṣe rọrùn. Bá ṣe lè wù kí èèyàn sọ kọ́lọ̀ ń ṣe rọrùn fóun tó, wàá pa ìtàn tiẹ̀. Bàbá, wàá pa ìtàn tiẹ̀. Mo kàn nǹkan ẹyọ kan tẹ́mi kàn fẹ́ orí emphasize nínú tí wọ́n ti ń sọ látẹ̀kan, òun ni mentorship. Ó wà important. Who is your mentor and who is your role model? Ta ló fẹ́ jọ ní láì tó wà? Tó o bá ti ní, o lè má lè achieve anything. Màá fẹ́ràn àmì ṣẹ̀sáǹpù fún ẹ. Nígbà tí mo wà ní secondary school, ẹlẹ́tẹ̀lẹ́tì ló wù mí ṣe, science ni mo ṣe. Kí ló dé tí mo fi fẹ́ ṣe ẹlẹ́tẹ̀lẹ́tì? Ẹ máa gbọ́ o. Bàbá kan wà tí mo mọ̀ ń gbà yẹn, NEPA ló ti ń ṣiṣẹ́. Ẹ máa gbọ́ o. Mo sì rí pé ó mọ Ọlọ́run kẹ́bí ẹ̀, ó lówó dáadáa. Mo ti wá wò pé àfẹ́mi náà bá di NEPA, màá lówó. Ìtumọ̀ ẹni pé mo dá lẹ́sẹ̀ kan tí mo fẹ́ jẹ. Àyẹ̀bẹ̀kọ́, mo lẹ́sẹ̀ kan tí mo fẹ́ jẹ kí ni tí mo fẹ́ jọ ẹ̀sìn ẹlẹ́ni. Ẹlẹ́ẹ̀kejì, mo mọ̀ pé mo ní ẹ̀bùn ọ̀rọ̀ sísọ. Ẹ máa gbọ́ o, mo mọ̀ pé mo lẹ́bùn ọ̀rọ̀ sísọ torí pé láti JSS 3 ni mo ti ń ṣe imam. JSS 3 mo wà tí wọ́n ti kọ́kọ́ yàn mí ní imam tó máa ṣe útúbà ní 1996. Láti 1996 yẹn ni mo ti ń ṣe útúbà uninterruptedly till date. Mímbàrí ló ń yàtọ̀ síra wọn, kò sí jọ jímọ̀ kan tí mi sí lórí mímbàrí láti 1996 ti dàbí bá travel. Right? Ṣé wá rí, mo wá wò pé lójú ọ̀nà ká ṣe útúbà, ká ṣe wáàsí tí mo tún yà sí yẹn, mo ń wò pé ta ló wù mí kí n jọ. Tá a bá wá lọ sí IBC ńgbà yẹn, ẹni tó wù mí kí n jọ ní Professor Afeez Ayinde Ọládọ̀sù. Ẹ máa gbọ́ o, bẹ́ẹ̀ torí pé tá a bá lọ, àwọn ni wọ́n máa ń ṣe wáàsí fún wa, wọ́n á bá wa sọ̀rọ̀ ṣe wọ́n gba nínú gbogbo àwọn tí wọ́n máa ń bá wa sọ̀rọ̀ yìí, wọ́n láì kéde. Mo ti ní mentor mélòó, role model mélòó? Méjì, right? Ìgbà tí mo wá ṣe tán secondary school, ṣẹ́ni tó bá béèrè lọ́wọ́ kálukú pé kí ló fẹ́ ṣe, nàbẹ́ ní àlọ́ fẹ́ ṣe nẹ́ẹ̀sì, bẹ́ẹ̀ tó fẹ́ ṣe lọ́ọ̀ lọ́ọ̀yà nǹkan tá bá ti lè ní léèrè kí ló fẹ́ ṣe, NEPA ni máa ń sọ. Ní ìsìn ọmọ kọ́ọ̀sì náà máa ń ṣe kan láti di NEPA. Ṣùgbọ́n mo sábà pé NEPA ló wù mí. Wọ́n tún wá sọ pé ẹlẹ́tẹ̀lẹ̀ sí. Wọ́n lè fún mi láti lóṣà láti ṣe ẹlẹ́tẹ̀lẹ̀. Màá mi wá sọ pé àwọn ò lè ṣe NEPA, ò lè ṣe NEPA, ilé kí wọ́n lọ. Màá mi ni wọ́n wá rí direct ìrìn àjò yẹn tí mo bára mi lé kí. Ẹ máa gbọ́ tí mo lọ rè. Ṣe rí nígbà tí mo wá fẹ́ lọ yunifásitì, yunifásitì àkọ́kọ́ tó wá sí mi lẹ́nu UI ni. Kí ni reason? Role model mi ibẹ̀ ló wà. Ẹni tí mo choose as my role model, yunifásitì yẹn ló ti ń lecture. Kọ́ọ̀sì tí mo fẹ́ ṣe, department yẹn ló wà. Láì sọ bẹ́ẹ̀ nìkan kan, ibẹ̀ ni mò ń sáré mú. Ọlọ́run sì ní kó fẹ́. Ẹ wá wò, Ọlọ́run tó wá gbàgbé àmì débi pé ẹni tí mo rí as role model ní as far back as 1993 tí mo ti máa ń lọ sí IBC, ẹni yẹn lọ́wọ́ wá ní kó supervise first degree mi, ọ̀n ló supervise master's degree mi, ló supervise PhD thesis. Ẹ ọ̀nà sáà mi nìyẹn rí pé that is why bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìwọ tó bá mọ Professor Ládòsù dáadáa, tó mọ̀ dáadáa o, tó bá mọ̀ dáadáa, tó bá ń sọ̀rọ̀, wọ́n wò ó kó bí mo ṣe ń sọ̀rọ̀, wàá rí i pé èyí tó jọra wọ́n ń bẹ̀ ó tó 70%. Nígbà prógrámù Olúbàdàn, wọ́n wá lọ bẹ̀, wọ́n invite wọn wá ṣe lecture, wọ́n invite mi gẹ́gẹ́ bí ìmáàmù, wọ́n invite àbá mi gẹ́gẹ́ bí guest speaker. Nígbà tó wá dìde tó bá microphone, wọ́n wá dìde gẹ́gẹ́ bí ọmọ tó sáfà fún lọ tó fún lẹ́yìn. Wọ́n ní àwọn bàbá ìmọ̀ máa tó. Ìgbà tó bẹ̀rẹ̀ lẹ́yìn o, ìgbà tí wọ́n sọ̀rọ̀ tán, àwọn èèyàn dẹ̀ ń comment bẹ̀ pé àáfà ẹ̀ ní lóòótọ́.
Allahu Akbar.
Nígbà tó sọ̀rọ̀ wọ́n ní àáfà rẹ̀ ní lóòótọ́.
Allahu Akbar.
Nǹkan ẹyọ kan tó kù tí mo rò pé mò ń fẹ́, òun ni pé Mo ní lẹ́nu ọdún 10 ni mo fẹ́ ṣiṣẹ́ civil defence. Tí bá ti lọ́dún 10, láàárín ọdún 10, mo plan tó yẹ kí ní PhD, màá wá padà sí academics. Ọ̀gá mi náà ti sọ mi pé, "Don't worry, you are coming to UI." Wọ́n rò pé tí wọ́n wà ní ìsìn nígbà tí wọ́n á lè wọ́n mọ̀ sọ ọ̀gá ní, "No, this is not what we are preparing you for." Mo ní that is, mo ní, "No, that is not what you are preparing me for, but what, sir?" Ọ̀gá ní, "That is what Allah is preparing you for."
Allah.
Mo rò pé tí yé ẹni tí mo fẹ́ mú jáde ni pé tó o bá lẹ́nìkan tó o fẹ́ jọ, o lè má lè achieve kankan. Máa sáré, kò sì wọ́n tó fẹ́ jọ. Ẹ wọ́n bàbá yìí nìsín, extension expert ni wọ́n máa ṣe wáyé o, extension expert. Mo wà ní mọ́tò ńjọ́ kan and travel, èmi àtàwọn ọlọ́pàá mọ̀ bóyá lówó náà wà ń bẹ̀ and travel. Wọ́n wá pè mí láti presidency wípé wọ́n ní ìdí ẹnìkan tó jẹ́ extension expert. Eléyìí ọ̀rọ̀ tí orí girlfriend yẹn kan ló ń sáré fún alógbò. Ẹ̀rọ mi sọ Suleiman àbẹ̀wò òun ló fún alóògùn èèyàn, ó gbé ẹni tó sì fún aláṣẹ́jì lẹ́ẹ̀kan náà ẹni tó wá sí mi lẹ́mìí dókítà. Ṣùgbọ́n nígbà mo wá ń bèrè pé kí làwọn ẹni yẹn fẹ́ ṣe, mo wá rí i pé ẹni tí wọ́n fẹ́ ṣe, dókítà ti jù lọ, ẹni tó jù yẹn lọ ló yẹ ká wá fún àwọn. Òun wá dárúkọ ìgbẹ́ ẹ̀kan tí wọ́n lò, wọ́n dárúkọ pé agric extension ló ṣe. Máa ní kán send CV ẹ̀ àti send CV ẹ̀ sábùjá lè ṣe. Kódà lẹ́ẹ̀kan náà wọ́n tún sẹ̀ mẹ́sẹ̀ pé ká send account number rẹ̀. Ẹ̀pẹ́ bí ìjọba bá ṣe tán nǹkan, wọ́n ṣe tán ni eléyìí wò ó, ìwọ náà wà ń bẹ̀ ẹ̀ làbí send ẹ̀. Ìjọ tí wọ́n pè á bá send ó pàfà náà bẹ́ẹ̀ tó lágbára Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, torí pé yóò lè ṣe wàhálà tó báyìí kọ́ mọ́ jẹ́.
Allah.
Yóò jẹ́ dáadáa. Mo wá fẹ́ fi àǹfààní, mo fẹ́ fi pe àwọn ọ̀dọ́ nígbà ní Jímọ̀ tó kọjá yìí, ní tí mo fi ṣe útúbà nìyẹn, tí mo fi ṣe útúbà ní Jímọ̀ tó kọjá yìí nìyẹn. Ṣẹ́rí àfáà níta àlùmọ̀nà núùrùn yóò ní yóò tọ̀rí ọ̀nà.
تعلمنا نور ينير طريقنا به نور فيما جاهل يتعلم به نور فيما جاهل يتعلم.
Ṣẹ́rí gbogbo òwò tó o bá fẹ́ mọ̀nà láyé, wàá kẹ́kọ̀ọ́ ni.
تعلمنا
Kò sí alternative fún, wàá kẹ́kọ̀ọ́ ni.
نور.
Ẹwọ́n kan ẹwọ́ bàbá wa gbọ́n mi tì ní ìsìn. Ẹwọ́ gbọ́rọ̀ tó sọ fún akíláṣẹ nǹkan. Ẹwọ́ gbọ́rọ̀ tí wọ́n máa sọ. Ẹwọ́ gbogbo ibi tí wọ́n ń pèpè sí. Tí wọ́n bá mọ̀ ọ́ kí wọ́n kà á kó dídò níbi tí competition ní láyé ìwé ti dá wọn wọlé.
تعلمنا نور ينير طريقنا.
Ṣùgbọ́n ìbọn wọ́n dé ní ìsìn tí wọ́n yẹ bẹ̀. Ìjẹ́ ìwé ni mo lọ program yìí kan bẹ́ẹ̀ náà sọ lágbáwá bẹ́ẹ̀ sọ lágbáwá nìkan láì sọ Yorùbá. Mo máa yà mo wá ń wọ ẹnu gbèsè inú ẹnu náà.
به نور
Èmi ò lè mọ̀ pé láwọn tó bá ń bẹnu ẹnu. Ẹ wá wo àwọn tí wọ́n ń bàjẹ́ ta kàǹkàn ká lọ rí ibi ẹlọ́ wò.
به نور فيما لا يتعلم.
Wọ́n gbé wọn sórí tẹlifíṣàn bí wọ́n ti gbé yín bẹ̀. Báwọn náà sọ lárúbáwá wákàtí kan. Ẹ o ńjọ́ náà wàá mọ̀ pé wọ́n gbé yín bàtà kàǹkàn.
به نور فيما دائما يتألم.
Àbá kíkà lójú ẹ̀ ni wọn ò fi lé yín kò sáájú iwájú wọn àbá ti lé yín.
تعلمنا نور ينير طريقنا.
Torí ẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ ẹ̀yà sáré mímọ̀ ká lè mọ bá ti rìn nú ayé kí mọ́lẹ̀ rẹ̀ lè fi wá mọ̀nà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe bá gbàdé kọ́ńdà yìí nìsín. Dókítà ní bẹ́ẹ̀lẹ̀ ọ̀hún. Dókítà.
تعلمنا نور.
Ṣẹ́rí ìgbà tí mò ń ṣe NCE lọ́wọ́. Bàbá wa Dr. Bárí Adétúnjí, àfa àgbàlẹ̀ Ìbàdàn ní ìsìn. Àwọn ní èso ní wáńgbà náà. A wà ní 200 level ní NCE ni wọ́n gba PhD ní Ìlọrin.
Allah.
Nígbà tí wọ́n gba PhD yẹn, wọ́n wá kọ́ kílé kan jọ kan.
Wọ́n fún mi pé kí n lọ fún the present provost College of Education, FC College of Federal College of Education Abẹ́òkúta ní ìsìn. Wọ́n ní kí n lọ fún ẹni yẹn ń jẹ́ director kan nígbà yẹn nínú college. Wọ́n wá fún mi document yẹn, ló mú lọ. Mo kàn ń gbọ́ mi, ẹ bá ń pè tọ́lá, ẹ bá ń pè tọ́lá, ẹ bá ń pè é. Làwọn èèyàn bá ń sáré lé mi, wọ́n máa ń sáré mi. À wọ́n ní ẹ bàbá bá rí ní ẹ mọ̀, bàbá rí ẹ mọ̀ bọ̀ ń bá dé tí ò tí ì fún mi ní ìfọ̀n òun ní bámu bámu nǹkan dókítà mi sí nǹkan dókítà mi sí.
تعلمنا نور ينير طريقنا.
Sọmọ pé ọ̀rọ̀ tí ọ̀bá rí bẹ́ẹ̀ lè yá máa sọ kọ́kọ́rọ́ sọ gbàgbàgbà láti wí. Àwọn náà
به نور
mo wá gbé fún ọ, wọ́n wá kọ dr, wọ́n ní máa gbé lọ báwọn lọ́jọ́ nǹkan ẹyọ kan tí wọ́n gbàgbé wọ́n lé wá.
به نور.
Ẹ mọ jẹ́ tí mo mọ̀ sí mọ́ ẹ̀. Ǹjẹ́ tí mo mọ̀ sí mọ́ òbí dókítà mi sí. Torí méjì mo kàn ń wò ní pé bàbá yìí kan máa ń fà á kì í ní gbogbo eléyìí. Lèmi ń wò ń jọ́ náà, ẹ mọjọ́ tí mo mọ̀ pé nǹkan ni. Ǹjọ́ tí mo parí chapter 1, 2, 3. Ṣé ń gbọ́? Chapter 1, 2, 3. Mo wá lọ bọ́gà mi ní ibi iṣẹ́ dé ní wọ́n sì wọ́n ló dà. Wọ́n wá ní nísìnyí òkè wá ṣe profile seminar. Kí báyìí nísìnyí wọ́n wá slate for profile seminar. Wọ́n láwọn á sọ fún PG coordinator department káwo déètì tí wọ́n mú. Lọ́jọ́ náà mo kú Ìbàdàn, mo dé Abẹ́òkúta, mi ìdí ìdìmọ́ mi ló fi mọ́ sọ Ìbàdàn. Mo dé Abẹ́òkúta, mo délé ní ìbẹ̀rẹ̀ laptop mi mọ́. Ẹ wà dánwò laptop yẹn ní ìlú mọ́. Ẹ wá wo nǹkan ní èdè ní printed copy kankan. Kò síbi tí mo lè wá sí. Àwa wá laptop àrí. Kò síbi tá a wá sí àrí. Tó ṣe mọ̀ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Now, ìgbà tó dọ̀sẹ̀ tó tẹ̀lé wọn á padà lójú ẹ̀, mo lọ bọ́gà. Mo ní prof báyìí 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 ni o. Prof ní kò mọ̀ kankan. Mo rò pé èèyàn máa ń ṣe PhD kò ní rí kàpá lọ ra laptop mi, start all over again.
تعلمنا نور ينير طريقنا.
Ẹ wá tún wà dáwọ̀ ní lọ́jọ́ yẹn gangan, ọjọ́ mẹ́jọ lọ́jọ́ náà à ń ṣe seminar ní department. Mo wà ní seminar, mo kúrò lọ́dọ̀ wọn táwọn sọ fún mi pé kí n lọ ra laptop mi. Mo wá lọ seminar, mo kàn jókòó dáwọ́ pé mi ní gbọ́n báwọn ìlú kan tó kò fẹ́ ṣe ẹ̀kọ́ kan lọ́wọ́. Now, ìgbà tí gbogbo wọn ti wá parí seminar, ẹni tó present seminar ti parí, wọ́n ti criticize ẹ̀, wọ́n ti ṣe tán. PG coordinator wọ́n address gbogbo àwa postgraduate students, wọ́n address wa. Wọ́n á ní ẹ̀yin kan tẹ́ bá mọ̀ pé ọdún orí ti dùn báyìí tẹ́lẹ̀ tí ì ṣe tán, ẹ lọ sọ program yìí di part time. Ẹ̀yin kan tí ẹ bá ó ṣàṣọ ó yàgò wá ní different option tá a lè ṣe. Èmi wá jókòó pé mo dáhùn ní mo lè rí mi lọ́jọ́ sí. Mo gbé the only ibi tí mo belong sí ṣe kí n lọ gba fọ́ọ̀mù mi. Now, oore tí Professor Aládòkun ṣe fún mi ń gbọ́ náà ni pé bá a ṣe kó seminar, ìwọ sọ́sọ́ ìdá seminar, bá a ṣe kó ń bẹ̀, ọ̀rọ̀ ẹni tọ́lá má ti lọ rí mi. Mo wá lọ ọ̀dọ̀ wọn, wọ́n nílò ó ní láti lọ gba fọ́ọ̀mù mi ti ẹ̀. Torí pé conclusion tèmi bẹ́ẹ̀ ni pé mo fẹ́ lọ gba fọ́ọ̀mù mi. Wọ́n nílò ó ní láti gba fọ́ọ̀mù mi ti ẹ̀. Torí pé o mọ ohun tó ń ṣe, ìwọ ló dẹ̀ ṣe fún rẹ̀. Tó bá máa fi lóṣù méjì mẹ́ta, ó yẹ kó o lè ṣe débẹ̀ yẹn lọ́gbà tí wọn ọ̀bẹ ṣe. Tó má gba fọ́ọ̀mù mi, tó máa lọ kó o lọ tó bẹ̀rẹ̀. Ṣe pé nígbà ọ̀gá tèmi dá, ọ̀gá mi dá, owó ilé, ọ̀gá mi dá.
تعلمنا نور ينير طريقنا.
Ẹ̀wọ̀n bá mo wá tún bẹ̀rẹ̀. Ibi mo tún bẹ̀rẹ̀ mo ń ṣe é lọ lọ́wọ́, kò sí ìṣe chapter 3 yẹn ni mo di ìmáàmù lÓgbómọ̀ṣọ́ tó ṣe é ṣe mọ́. Àwa di ìmáàmù, crisis bẹ̀rẹ̀. Àwa di ìmáàmù, crisis wá bẹ̀rẹ̀. Wàhálà yẹn wá pọ̀ sí àpé èèyàn gbọ́dọ̀ gbàgbé PhD. Ẹ tún lè retí pé ẹ̀ tí ẹ̀ sábà mi tún ṣe bàbá Mọ́gàjì àwàdà Mọ́gàjì àti àwọn kan náà fámìlì wa lọ sí nǹkan kan bàdàn. Mo wá ní mo dẹ̀ fẹ́ rí supervisor mi o. Wọ́n wá ní ẹ̀ka jọ lọ. Àwa lọ bá a ṣe dénú ilé náà bá ní mo wá introduce wọn. Tí àkókò yàrá introduce wọn ní àbẹ̀ tí wọ́n pé ẹ̀kú àdúgbò ẹ̀ ṣe wọn kankan. Náà bá ní à Ẹ̀yin ilé ẹni tó wá jẹ náà bẹ́ẹ̀ jẹ́ kó parí PhD ẹ̀ tí ò wá parí PhD yẹn, ẹ̀yin ni ó, ẹ̀yin ni ó, ẹ̀yin ni ó. Mọ́gàjí sì pọ̀ pé ẹni awáàkì. Yàrá láti ní ọ̀nà àtàkùn kó mẹ́ ara ẹni tí fàdáṣà ní kò ṣe nìyẹn. Bàbá mọ́gàjí ọ̀wá jẹ́ gbádùn láti jọ́ náà pé ẹ lọ rí ọ̀gá yín o, níjó òun ẹ ti gbọ́gbẹ́ yìí, kí lẹ ti ṣe, ó lẹ jẹ́ ìgbé yín lọ, ó lẹ jẹ́ àjọ lọ, nǹkan kan tá a fi parí ẹ̀. Now, nísìnyí tí wọn náà bá wá pè mí tó òbí dọ́kítọ̀ sí, ṣé kò ní sùn mí?
تعلمنا نور ينير طريقنا.
Ohun tó jẹ́ mọ̀tún mọ́ dọ́kítọ̀ tí bàbá bá rí fẹ́mi sílé òkè ní wọ́n ń tọ̀ nù.
في نور فيما دائما يتعلم.
Orí ẹ̀ tó bá bẹ́ẹ̀ pè mí fi dọ́kítọ̀ sí o ká má jà o.
به نور فيما دائما يتألم.
Tó bá wá wù ọ́ pé ní fáàrí, fáàrí náà ni. Ẹ o, nǹkan bí n bá tiẹ̀ fi ṣe nǹkan kan máa ní ìsìn tó bá yàtọ̀ sí pé mo sábì jẹ́ ìmáàmù ó tó. Ẹ o, ẹ̀yin náà wá kó àwọn ìmáàmù ìlú jáde kárí irú tèmi náà ń bẹ̀ lẹ́bi mọ̀ pé bí ọ̀bá tó ń fàárí jẹ́ ó tó bèbè. Mo wá rí ojú dọ́kítọ̀. Ẹgbẹ́ láti ọ̀nà mo ti fi dọ́kítọ̀ tó kọ yìí. Kódà mo kó dà yín kí n Jímọ̀ lọ́tọ̀ ẹ̀ gbọ́. Ẹ gbọ́ pé mo kí yín Jímọ̀. Ẹ gbọ́ tí mo sì fi dọ́kítọ̀ sí. Mo ti lọ́n bá pè sí ìbá fi dọ́kítọ̀ sí ẹ gbọ́ ní owó.
المرء بين الناس يزداد رشدا.
Kódà mo fẹ́ tọrọ kíní kan lọ́dọ̀ mufti. Bí mo fẹ́ tọrọ ni pé tó bá di Jímọ̀ tí ń bọ̀, Jímọ̀ ilé tí ń bọ̀, tíjọ́ 5 lónìí. Ẹ o, ẹ sọ fún àbánikanda kọ́ wá fi dọ́kítọ̀ rẹ̀ kí Jímọ̀ lẹ́yìn èmi. Kọ́ wá fẹ́ lòmí ìjọba kí Jímọ̀ bí ọ wà yìí. Ẹ ó sì yàṣẹ́. Wá fi dọ́kítọ̀ kí Jímọ̀ lẹ́yìn èmi.
بين الناس يزداد رشدا.
Ọ̀dà máa wo nǹkan bá a ti pàṣẹ nìyẹn bọ́ọ̀lù àṣẹ ta.
ويبقى رشيدا فضله يتقدم.
Bá a ti pàṣẹ nìyẹn. Ó dàbí èsì àti ẹ̀mí múlẹ̀ àbí èmúlẹ̀. Ó múlẹ̀ káwá lè mú fúnra mi sọ pé bàbá ní kọ́ńdá dókítà tó bá ti Jímọ̀ sí ń bọ̀ wá sí Jímọ̀ lẹ́yìn rẹ̀. Nígbà sọ́bà ni mú jẹ́ wà sọ pé dókítà ọ̀gbọ́dọ̀ lọ lẹ́yìn ìjókòó yìí. Àbẹ́ ẹ̀kọ́ ọmọ yìí dókítà wọ́n mi ń wò lálàmísì. Wọ́n mi sọ pé ọmọ wa wọ́n mi ń lò ní ọba tí wàá lọ wò ní àlàmísì. Ọmọ ìgbó sọ̀rọ̀ ìpàdé tá a ṣe ẹ̀yìn bí màá lọ́la lọ́wọ́. Ẹ̀ka nù tó yọ wà. Àṣẹ wọlé àbí òwọlẹ̀? Ìwọ tó ọmọ àṣẹ ẹ̀fà yìí tí ọmọ wọlé mu.
المرء بين الناس يزداد رشدا.
Ṣùgbọ́n gbà nígbà àṣẹ náà mo fẹ́ pa o, ẹ wo bí mo ti pa. Mo ní mú tí torí mo mọ̀ pé yóò gbọ́ ìlú tí ló fi tèmi lọ. Ó ní mo fẹ́ tọrọ kí bá tọrọ rẹ̀ wọ́n lọ dàṣẹ ọlọ́pàá àṣẹ o. Ẹ èmi náà mọ̀ pa. Ọkọ̀ jáde nìkan èmi wá fi tèmi lé. Gbogbo ẹni tí ọba ti máa rin ìrìn àṣẹ bá àti rìn àwọn àbá ní mọ́nà àrọ́ọ̀dà á ní yòókọ̀ fàlìyà má bí màsàkọ̀. Ó fẹ́ kọ́tẹ̀ láti àbí? Ọ́ pa lọ́nà tó rọrùn ni. Tí ọba ti rọrùn kò ní múlẹ̀. Torí bẹ́ẹ̀, wọ́n á fi dókítà rẹ kírun lẹ́yìn nígbà ìdúró. Mo pa láti ẹni ìdálábà. Ọlọ́run ní bí ó bàjẹ́. Ọlọ́ ẹ̀yin mọ́gàjì ilé ọmọ ìjókòó wájú nígbà ọdún ẹ wá bá wáyè fún dókítà mẹ́. Tí ẹ ti gbọ́, tó mọ́ ní ìpàṣẹ bẹ́ẹ̀ inú o, àti mo pa, ṣé mo ti lè pa? Àwọn mọ́gàjì náà láyè. Tó káwá ní kí wọ́n wá àyè fẹ́ nìkan, bẹ́ẹ̀ àti ká tó bá àgbọ̀dọ̀ tó bá ṣé ẹlẹ́ẹ̀gbà ẹ wà fi sí ilé. Agbádá lọ́wọ́ àwọ̀ o. Agbádá tó ta, mọ́ wọlé tuntun ó tẹ̀ lọ rà ní o. Ọwọ́ àwọ̀ agbádá PhD ni. Wá wà lùkíńbà sí máa wọ graduation gba wọn. Àlùkíńbà ní ọwọ́ kó o sì ló láwà ní. Tó ti bá ní ìsìn. Ọlọ́gbọ́n lọ́jà ìṣúná wò. Ká fi hàn ayé ká ẹ̀kọ́ èjì àwọn ọ̀dọ́.
Ká encourage àwọn ọ̀dọ́ pẹ̀lú òkú Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ mọ̀bànújẹ́.
Àmín.
Ibi àlùbáríkà lẹ́ẹ̀tì lò ó.
Àmín.
Ààyè ìdùnnú lẹ́ẹ̀tì lò ó.
Àmín.
Ọlọ́run sì jẹ́ ẹ ṣe pẹ́.
Àmín.
Ẹ di professor.
Àmín.
Èmi ò rò pé mo lè di professor mọ́. Ẹ pàdé ìwé mo fẹ́ di mo ti di. Lọ́wọ́ nígbà mi ìráyè àti lọ lẹ́kítọ̀ mọ́ yunifásitì àsáyè ọ̀ láwọn àti àgbà wà pàdé ọ̀hún pé afọ́ wọ́n máa fún yàn náà wọ́n lè fún ọ tó ṣe ká àìlẹ́ ẹ̀kọ́ wọ́n lè gbé ìbọn ẹ fún mi sí ẹgbẹ́ tó bá wù lọ́wọ́ bó ti jẹ́ mi. Ṣùgbọ́n ẹ̀yin ọ́ kàwé di professor lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
A tún jókòó báyìí níjọ́ inaugural speech.
Àmín.
A jókòó níjọ́ valedictory speech.
Àmín.
Nígbà tí ẹ bá kúrò ní service ní university at the age of 70.
Àmín.
Ọlọ́run ló ṣẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ Ọlọ́run lórí bẹ́ẹ̀.
Àmín.
Ìkan náà bàbá wa ní UI, Professor Abrahamu Olóyèdé, wọ́n retire ní service níjọ́ Wednesday tó kọjá yìí. Ìgbọ́ ẹ̀ gbẹ̀gbẹ̀ ní 22nd October ni wọ́n pé 70. Wọ́n wá ṣe ayẹyẹ ẹ̀ lánàá nìbàdàn. Ní ìráyè lọ lánàá, mo wá lọ́jọ́ Wednesday. Mo wá rí joy wípé kéèyàn jẹ́ professor. Mo rí joy yẹn gbọ́ náà. Àwọn fúnra wọn ń wo àwọn professors tí wọ́n ti produce, wọ́n wo àwọn PhD holders tí wọ́n ti produce, tí àwọn ọmọ mọye wọn mọ́, wọ́n ti pọ̀jù. Inú wọn wá ń dùn. Àwọn adájọ́ ọmọ lábẹ́ wọn yẹn ni wọ́n wá ní ọmọ mi ni wọ́n mọ̀ fún ọ̀sán ẹjọ́ ṣàdúrà bẹ̀rẹ̀.
Hayyakum Allah.
Ọmọ mi ní lágbájá, ẹjọ́ ṣe kíní kan, ọmọ mi ní kíní kan. Gbogbo àwa tó wá ní a máa ṣe kíní kan, ká máa ṣe kíní kan, ẹni tó kéré jù nínú wa lẹni tó ní PhD.
Allah.
Gbogbo àwa tá a sì bára wọn kọjá ni àtàwọn àmì ìtàwọn kúnlẹ̀ sí microphone ọ̀dọ́dọ̀ wọn. Ẹ̀wọ́n wo iye wọn lánàá tí wọ́n bá wá bẹ̀ from different parts of the world. Kò bẹ́ẹ̀ sí country kan tí product wọn ò sí ń bẹ̀ lára àdùnnú ni. Ìtọ́wọ́ bí jẹ́ kí dùnú wọn pọ̀ ju tẹlòmíì lọ ni pé ìmáàmù ni wọ́n, àwọn àìmọ̀ ni wọ́n produce. Òṣèré pé professor of Arabic and Islamic Studies ni wọ́n bá pé dùnú tí wọ́n tó pọ̀. Ìmáàmù làwọn, àwọn àìmọ̀ ni product wọn. Sọ ọba àlejò ọlá tó ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ sábà wá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí gbọ́dọ̀ ìlà ìlà. Àwọn bàbá wa kí ó débi ìgbé kámẹ́rà kúrò wájú rẹ̀ mọ́ kámẹ́rà.